Lateef, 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 kí ló dé tó ń sá fún òjijì ẹ? Òjijì ẹni ò dẹ̀ ṣe sá fún, ò dẹ̀ ṣe sá fún. Onówó, onówó, onídúkìá, onídúkìá, ní gbogbo nǹkan tọmọkùnrin ní. Kò ṣe gbọ́ràn tí bàbá ẹ̀ sọ, tí bàbá ẹ̀ sọ. Dùn bàbá ẹ̀ nínú, dùn bàbá ẹ̀ nínú, dùn bàbá ẹ̀ nínú, dùn bàbá ẹ̀ nínú. Ó gbọ́dọ̀ dùn bàbá ẹ̀ nínú, ó gbọ́dọ̀ dùn bàbá ẹ̀ nínú ni o. Ó gbọ́dọ̀ dùn bàbá ẹ̀ nínú, ó gbọ́dọ̀ dùn bàbá ẹ̀ nínú. Ó gbọ́dọ̀ dùn bàbá ẹ̀ nínú o. Àlá o, irú àlá wo leléyìí Ọlọ́run? Dùn bàbá ẹ̀ nínú, dùn bàbá ẹ̀ nínú, kí n dùn Aláàjì nínú. Àwọn irú àlá wo ni mò ń lá?
Nílà oòrùn níwọ̀ dùn mí nínú. Yeah, ọmọ mi dùn mí nínú.
Mo jẹ́ káyé béèrè pé ta lọ́lọ́run mi, mo ń sí ẹ lọ́sàn-án, mo ń sí ẹ lóru.
Yeah, ọmọ mi dùn mí nínú.
Mi lẹ́lómi, ó mọ gbangba mi, ó mọ kọ̀rọ̀ mi. Gbogbo ìgbà ni mo ń dúpẹ́ fún ẹ.
Abdulateef
Ìgbà tó fún mi lọ́mọ mẹ́rin mo máa dúpẹ́. Ìgbà tó tún gba mẹ́ta tó kù kan ṣoṣo mo tún dúpẹ́ náà ni.
Ọlọ́run lè dùn ọ́ nínú o.
Tí mò ń bẹ́ẹ̀ fún lọ́sàn-án lóru ni pé ọmọ ìkan náà bá ń pèsè ìyàwó alábàárìkà o tí ó máa bímọ re tí ò ní yẹ pé ònìkan náà ló máa ṣe létí kan tó lọ́nà.
Dùn mí nínú ọmọ mi,
Ṣáánú mi, àgbà ti dé. Mo fẹ́ rí ọmọ ọmọ mi kí n tó kú.
dùn mí nínú.
Ìgbà tí ọmọ kan tó kú yìí náà orúkọ ẹ ló jẹ́ Lateef ní ọba láàánú yá Lateef Abdulateef mo sọ ọmọ mi bá ṣàánú mi kò ṣàánú ní Abdulateef ọjọ́ kó jẹ́ bímọ Kẹ́mi lọ́rọ̀.
Ọ̀rẹ́, a lè máa bára wa rìn ká má lè bára sòtọ̀ ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ ìjọ wọn mọ̀ ọ́ sọ. Because sórí problem báyìí gangan mo ò mọ̀. Kó wọ́n lè pé even n tí àwọn ará àta gan n tó ń sọ kó má pé òótọ́ gan ni. Ẹ kò ń ṣẹjọ́ ẹ ṣètò bá ti ra ọtí burúkú yìí náà fún mi ni kò sí nǹkan tí mo mọ̀ mọ́, mi ní lè sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n lórí eléyìí màá sọ̀rọ̀. Ah, kí ló dé? Wọ́n ní kò fẹ́yàwó olówó oníṣẹ́ ó ní owó nǹkan, kí ló tún fẹ́? Kí ló fẹ́ tí ọ̀rẹ́ Ọlọ́run ṣe fún ẹ tí ò ṣe fún ẹ tó wo?
Kúnlé, Kúnlé, alásọ̀bàjẹ́ nìyẹn.
Mo ń gbọ́.
Tó bá jẹ́ pé ọtí tó rà fún ẹ ló ṣe ń rò bẹ́ẹ̀ dẹ̀ má mú tí ẹ̀ mọ́. Ṣé o rí aláìní kan ṣe ni má sọ èyí tí wọ́n sọ. Ìwọ náà lẹ́bi. Àwọn lẹ́bi náà. Bó ṣe wà yìí, married man ni. Èmi náà married man ni mí. Kí ni reason gan tó ṣe fẹ́ fẹ́ yàwó sọ fún mi?
Kúnlé, ọ̀rẹ́ jọ mí lójú o. Ṣé nǹkan tó tún pè mí wá sí bíbá ìwá ṣe lélẹ̀? Ẹ́ the same issue tá à ń repeat over and over. Ó dẹ̀ yẹ better than anybody.
Àgbẹ̀ ọ̀sán náà nìyẹn, jẹ́ kó yé wa sórí kò lè yé wa, kò lè wá iná ló máa sọ kí ló dé? Ẹ́
Ó yẹ Kọ́ládé ni ò lè yé.
Ó yé Kúnlé, kò yé èmi. Ṣàlàyé nǹkan tó wà ń bẹ fún wa gangan. Kí ni reason tó ṣe fẹ́ lóbìnrin mi?
Ṣe ń lọ. Ó mọ̀ pé ẹni tí mò ń fẹ́ kò sí ìlú yìí. Mo ti sọ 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 sọ. Are you guys trying to force me into what I wouldn't be able to bear? Over and over, everybody. Ṣé okay now, tí n bá fẹ́ yàwó ọ̀hún, Kọ́ládé bá mi bí wọ́n, ṣé àwọn náà fẹ́ bá mi tọ́jú ìyàwó mi ni?
No, I'm just telling you the truth.
I don't know this, mi ò mọ̀ pé nǹkan tó pè mí wá sí ìwà ìwà ṣe lélẹ̀.
Ṣé kí mi sọ̀rọ̀ tó fún yín? Tó bá yẹ pé bá ṣe máa bẹ sọ̀rọ̀ tó ní máa gbọ́ ni, wàláì mo lè má bẹ̀rẹ̀ rẹ̀.
Ó yé òun.
Kò kí ló yẹ à? Má rí ọ̀gbẹ́ni má rí.
Let me tell you the gospel truth. Sórí bọ̀bọ̀ tá à ń sọ yìí, ó gbáǹdì.
Ṣẹ́gun, wọ́n má jẹ́ kẹ́ni kẹta bẹ́ẹ̀ gbọ́ngàn tó ń sọ yìí. Abdulateef gbáǹdì kò possible, kò possible rárá ni. Abdulateef tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Gbogbo àlámọ̀ yìí pé lóòótọ́ mo ṣe ti kú. Ogun wọn ṣẹ̀ta náà kó fún wọn ni. Bàbá ẹ̀dẹ̀ rí àtòtílé tọ̀ ní. Ogun bàbá ẹ̀ ló ń lò ó. Gbogbo wọn tí bàbá ẹ̀ ṣe lẹ̀ tí ìyá ẹ̀ ṣe lẹ̀ ló ń fi ń ṣe wá. Jọ̀sá alẹ́ ni ìwọ mọ̀ wípé káàbàárẹ̀ ní bálá ọ̀là òun já bọ̀rọ̀. Má sọ mọ́. So nǹkan tó jẹ́ kó yé mi sí pé tí ọwọ́ èmi náà bá jí tí má parí ilé mi sìn, wàá máa jẹ́ kó yé mi wípé èmi Farayọlá o, Ṣẹ́gun ti lórí ẹ o.
That's not what I'm saying. Àní èèyàn tó lè máa náwó bẹ́ẹ̀ kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Ah, no, Farayola, no, come off that. Let me make you understand one thing. Ṣèbí iṣẹ́ kan náà ni gbogbo àyè náà ṣe.
Ọmọ tó ṣẹlẹ̀ mọ́ tó ń ṣe ẹ́, òun rí bíi pé bóyá bàbá ẹ̀ òun nìkan lọ́wọ́ ẹ̀ ń jí kíní kan ló ṣe. Ọmọ tó ṣẹlẹ̀, ó dà lápò tèmi sìn, wàá jẹjà, wàá gbé ọmọ mi máa sanwó ẹ̀. Ó dà sọ pé mi náà ṣògo. Sọ pé mi náà tẹ́ǹdì. Ọ̀gbẹ́ni jálò jàre Ṣẹ́gun kó jẹ.
Wo
Òun náà ni ká lọ ká lè dọ́là.
Dùn mí nínú, yeah, ọmọ mi dùn mí nínú. Abdulateef dùn mí nínú o, kọ́lọ́run lè dùn ọ́ nínú o, dùn mí nínú o.
Ẹ jọ̀ọ́ mà, nọ́mbà 8A Ejikeme Street ni mò ń béèrè. Mo dẹ̀ ti dé ìsàlẹ̀ lọ́yìn, nọ́mbà 9 ni mo rí.
Ejikeme Street gangan lẹ wà yìí, but ẹ tí ì dé 8A yẹn. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ kàn rọra gba ẹ̀gbẹ́ báyìí, kẹ́ gba ẹ̀gbẹ́ báyìí, ẹ̀yin ọ̀dọ́ wa yẹn gangan ni ẹ̀ rí lẹ́yìn.
Mi ò ní ìdá tí gbé mọ́tò.
Ẹ ní ìdẹ̀ kò ní ìdí, kò jìnnà. Tẹ bá ti dé tán nìyẹn, ẹ ti rí nọ́mbà yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè park mọ́tò mi?
Kò sí wàhálà, ó sì ẹ káàbọ̀.
Thank you.
Ẹ jẹ́ kí mi sọ nǹkan fún yín. Lateef yẹn oògùn owó ló ṣe o. Nǹkan ọmọkùnrin ẹ̀gọ́ ló fi ṣòwò. Kò lè bímọ. Nǹkan tó ń trend nígboro nìyẹn, kò lè ever bímọ.
Abdulateef dùn mí nínú o.
Ṣé kò sí pé
Kọ́lọ́run lè.
Tẹ́ ẹ̀ bá ti wá ti ní problem yẹn.
Problem bí báwo?
Ẹ mọ̀ pé àwọn kan fẹ́ wá ṣọ́ọ̀bù lẹ́nu. So tóun bá dẹ̀ rí wọn ní lè dúró.
Tí Bísí bá ti wà ní ṣọ́ọ̀bù, kò sí nǹkan tí mo lè ṣe tí Bísí ò lè ṣe.
Kọ́gà máa wà, máa handle ẹ̀, tó dẹ̀ máa like ẹ̀.
I take care. So whatever.
Wà á rà láti ọtí mo rẹ̀ tó rẹ̀. Ìbí òkúrú kan instead tí o fi fún wọn lówó yẹn, kí ló tó jẹ́ kó gbé Facebook wá kó owó yìí tó ti tà wo èyí tó kù, wọ́n á lè ra wọn á yọ sí àmọ́ à ṣé kò ṣe pé bọ́yẹn lọ ìwọ́n lè lọ náà yẹn.
Wọ́n máa estimate bí wọ́n máa ṣe lọ. So nígbà tí ìtajà ìṣe sọ yẹn, so 50 mo kó fún wọn, mo rẹ̀ pé half a million ló wà níbí báyìí tẹ́lẹ̀. So this should be 450. I get nígbà tí jágbà gbà náà.
Láti 450.
Yes, for you. What are you trying for? Lórí ìtajọ sọ tẹ́lẹ̀.
Tí mo sọ.
Yeah.
Àbí láti.
Ẹ ṣé gan sa, ẹ̀gbọ́n, a dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ.
Ẹ báwa pa náà ni kì í ṣe nǹkan tí mo fẹ́ wá wá sọ àwọn kí ní kíákíá.
Ọ̀gá ọ̀, ọmọkùnrin ló dúró déédéé báyìí. Ó dára lọ́kùnrin, ó dùn ún wò, ó tún wà náwó lọ́wọ́. Má jẹ́ n purọ́, bí ni máa kú sí. Àfi kí n tẹ̀bà síbí, àfi kí n tẹ̀bà sí díẹ̀. Anything anything ni nǹkan tó bá gbà la máa fún.
Ọlọ́run, ọmọ ló dá báyìí, yóò dẹ̀ dá láti fi ṣèyàwó. Tí bá dẹ̀ fẹ́ rí ilé sílẹ̀ ńsìn kí bàbá mi máa rí, inú á máa dùn. Ó yọ Ọlọ́run, ìdínà sinata lè mọ́sítà kéèmà ẹ̀yin lọ́bọ̀ Ọlọ́run, ẹ fi mímọ̀ náà.
I'm trying. I'm good. And you? You care for anything?
No, I'm okay.
Stop drinking.
No.
Dùn mí nínú, yeah, ọmọ mi dùn mí nínú. Dùn mí nínú, yeah, ọmọ mi dùn mí nínú. Abdulateef dùn mí nínú o, kọ́lọ́run lè dùn ọ́ nínú.
Ẹ wo sísá mi, kí ni tí wọ́n gbélé báyìí?
Dùn mí nínú o.
Ẹ kó yé yín bí tó yé yín mọ yín, kó dẹ̀ yé yín mọ, kó má yé yín jù bẹ́ẹ̀ lọ. Ṣe gbọ́? Ṣé kí n pògì fún yín? Wo Lateef, bá màmá ẹ̀ sọ̀rọ̀. Àdìsá Àdìsá orúkọ dájú ẹ̀ lọ́sà ń pè látàárọ̀.
Lára, ní kọ́kọ́ mo fẹ́ kó ṣe fún mi.
Kí tún ni o?
A lè sọ pé ó máa pẹ́ kó lọ yá.
Kí ni kiri náà?
A dẹ̀ lè sọ pé ó máa yá kó lọ pẹ́.
Ìtumọ̀.
Jọ àbúrò mi, gbogbo ìgbà jọ má fi Lateef sílẹ̀ o.
Sami, kí ni tí wọ́n kàtìkàtì iná? Ṣé yóò mọ̀ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí báyìí òun ló máa ń jẹ adùn bẹ̀ ni? Lágbára Ọlọ́run ilẹ̀ máa jẹun ọmọ yín, ikú kọ̀ọ̀kan ò ní pa yín torí pé ẹ̀yin àtọ́lọ́ ẹ̀jọ̀ nílùú májẹ̀mú bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ọmọ nítorí Lateef ò tí ì má rí, kò tí ì bímọ, nbọ̀lẹ́ wa ń kánjú lọ, ẹ lè ṣánkú.
Yé mi fún wọn o, àwọn náà máa tọ́ ọmọ mi. Ẹ ti tọ́ àwọn àǹtí mi, ẹ máa tọ́ tèmi náà. Mi ò tí ì bí nǹkan kan, so mi ò mọ̀, I don't know. Ṣé ẹ̀yin lẹ máa sọ fún ọkàn tó tọ́jú mi tẹ́lẹ̀ ni? Wọ́n sì pè mí láàárọ̀ yìí, wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀. Tá a bá sọ fún yín, ọ̀rọ̀ kùnà lè máa sọ, lè máa sọ, lè máa sọ. Kò sí nǹkan tó máa ṣe wọ́n bọ́ ṣe wà, wọ́n ò ní kú. Ẹ̀yin kì yóò kú kúkú kan bí kò ṣe yíyẹ. Ẹ lè kú.
Ṣé mò ń tọ́jú ẹ̀ àbí mi tọ́jú ẹ̀?
She has been there for me.
Ẹ màá ṣe máa tọ́jú ẹ̀ lọ. Ó yá, ẹ dìde sísá mi. Ó yá, ẹ dìde kẹ́ ẹ máa gbóyún.
Nǹkan tí mò ń sọ fún ẹ bá mi ṣe o.
Má mi ẹ gba kínní ìtòrí Ọlọ́run, kò sí nǹkan lójú.
Ó ní mò ń tọ́jú ẹ̀, mò ń tọ́jú ẹ̀. Ẹ yá, ẹ mú, ẹ mú o. Ikú bíi ti báwo.
Ẹ mú dáadáa.
Ẹ mú, ẹ mú, ẹ mú.
Ah, mo ti sùn. Ah, mo ti sùn. Ah, mo sùn, mo sùn. Èmi gan pé mo ti sùn.
Ọmọ mi dùn mí nínú.
Ah.
Abdulateef dùn mí nínú o.
Hello Lateef. Ibo lo wà?
Ìdí tí mo fi pè wá bèbà ìgbọ̀ngàn ni pé mo fẹ́ kó bá mi ṣe wọn kan. Ká fẹ́ra, ká dẹ̀ tún má fẹ́ra.
Kò yé mi.
A fẹ́ ṣeré ìtàgé kan pẹ̀lú bàbá mi àti mo jẹ́ ààyò lọ́wọ́ bàbá mi. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti ń dùn nínú ló máa ń wù mí kí n ṣe. Ìdí náà ẹ̀ ni pé kí n mú obìnrin wálé. Ìwọ dẹ̀ ni mo rí gẹ́gẹ́ bí ẹni tó lè bá mi ṣiṣẹ́ yìí. A máa ṣeré ìtàgé.
Eré ìtàgé.
Yeah.
Kò tí yé mi.
So nǹkan tó fẹ́ bá mi ṣe ń sìn ni pé you act to my dad as if we are dating. Ìdí tí a fi lè fẹ́ra ni pé mo ní àfẹ́sọ́nà. Yeah, ó wà ní London, kò sí nílẹ̀. Èmi àti ẹ̀dẹ̀rẹ̀ àti bára wa dé ibi tó jẹ́ pé mi ò fẹ́ dà. So you know you gonna act for me. A máa lọ sọ́dọ̀ bàbá mi. Wà jẹ́ kí bàbá mi rí ẹ ní rí ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé, àfẹ́sọ́nà mi. Tó bá ti ń rí ẹ, inú ẹ̀ á máa dùn. Ṣebí ọ̀rẹ́ mi ló ń bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
I want you to be on your own. To get, I will give you 1.5 million naira to establish yourself. 1.5 million naira to establish yourself. And that one is just tinkle of an eye. Ẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. You understand? So ó máa wà, ìwọ nìkan máa dá wà. So gbogbo àti bá ti nídìí ẹ pé bàbá mi fẹ́ rí ẹ o, lọ yọjú sí bàbá mi, you go there. So tí n bá rí i pé iṣẹ́ yẹn ń lọ, òun fara ṣe, òun fẹ̀mí ṣe, bàbá mi ò fura. Mo tún máa fún ẹ lówó tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìyẹn tó máa dẹ́rù bòṣì. Yeah.
Are you serious?
Are you ready to do it for me?
Yeah.
Are you sure?
Yeah.
Are you ready to do it?
Hello, Ṣàbí. Kí ló ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi? Mo wá wo sister mi ni. Ọ̀rọ̀ ó ní ẹ. O máa ń fọ́n bùṣà. Ṣé nítorí 2.5 million? 2.5. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí o bá ti fún èmi máa fún ẹ. Ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n, kò yẹ kí ṣéǹjì 2.5 kó máa ba ọ̀rẹ́ jẹ́. Ṣó tó tà ná nígboro ni?
Kọ́lọ́run lè dùn ọ́ nínú o.
Ṣó yẹ? Èyí ṣe mo parọ́ fún ẹ rí ni? Èló ní 2.5? Ok, send account number sí mi. Màá ṣe ń sìnsìn.
Ọmọ mi dùn mí nínú o.
2.5 M. Sis, ẹ káàsán jàre.
Báwo ni létùà?
Wà á jàre, sis.
Létùà fún ara ẹ̀.
Ẹni bá ṣe
Ó bàjẹ́ tì. Ìyàwó ẹ̀ ń kọ́ àtọmọ.
Ẹ máa ń fọ́ ní àǹtí mi. Ṣé mo máa níyàwó àtọmọ kan síbi kan mo tẹ̀ ní jẹ́ mọ́ ni? Ẹ̀yin ló kù fún mi ní yàǹsì náà. You are more or less like my mom.
Lóòótọ́ ni nǹkan tó ń sọ ń gbòòrò. Wọ́n ní o fi nǹkan ọmọkùnrin ẹ̀ o fi ṣoògùn owó. Dáhùn.
Àǹtí mi, wọ́n ti rojọ́ dọ́dọ̀ yín náà àbí?
Ìwọ náà ti gbọ́. Sọ báwo ló ṣe wá jẹ́? Because látijọ́ yìí náà, asọsọsọsọ títí, awíwíwíwí títí. Nǹkan tí sísá mi sọsọsọsọ yẹn kó tó kú. Pé kó lọ níyàwó, kó lọ bímọ.
Àwọn onísọkúsọ, rumors mongers, wọ́n ti wá bá yín sọkúsọ, kò lè ṣe òfin kan ọmọ ìṣòwò, ó sì máa yé yín, àǹtí mi. Wallahi ta'ala lẹ́sìn bó máa yé yín, èmi Abdulateef mo sọ fẹ́ fún yín. Ó máa yé yín, tó máa yé yín, tó máa pọ̀ gan. Gbára ní ọwọ́ Ọlọ́run.
Jọ, mo fẹ́ kó tètè yé mi. Ṣùgbọ́n ó ní láti tètè yé mi.
Okay. All right.
If not, má believe nǹkan tí mo gbọ́ ń gbòòrò.
No, no, no. Ṣé irú ẹ̀ wà ní family wa ni?
Àlè sọ, ìwọ náà lè kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀.
Ó sì máa yé yín.
Kò sí ibi tó bá wù yín gbogbo yín torí bọ̀ ń sìn. Àwọn míì wá sọ pé kọ́ má súnlé. Àwọn míì wá sọ pé kọ́ má ṣe kinní kan kinní kan. Bí a ti tiẹ̀ náà nǹkan ọmọkùnrin ló fi ṣe.
Ọlọ́run ní jẹ́.
Ok o, mo ti gbọ́ o.
Ó sì máa yé yín ṣá.
Àmín.
Èwo lẹ nílé?
Kí ló fẹ́?
Wọ́n lè fẹ́ gba bí tútù kó tó lọ sóúnjẹ wá.
Ká sọ pé o ti níyàwó sí i. Ṣèbí ìyàwó ẹ̀ á máa dáná fún ẹ.
Ó sì máa yé yín.
Èmi ò lè wọ kitchen fún ẹ.
Báwo ni?
Ṣé wàá pa?
I'm fine.
Hope you are not feeling too lonely.
No.
Ìwọ náà mú nǹkan.
Oh, no, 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 no.
Kí ló dé?
Èmi ṣì wà okay for now.
Are you sure?
Yes. I'm okay. Mo á gbélé mu now.
Kí mú gbogbo ẹ̀ tán.
Mm-hmm.
I'm okay for now, jàre.
Are you okay? Are you serious?
Ṣá wàá pa.
Mo wà ó, aṣáà ti ní ká máa ṣe bí ọkọ àti ìyàwó, ká máa act.
But to me now, wọ́n ti fẹ́ máa sọ eré di òótọ́ báyìí sí.
No, I ṣe act on o.
So torí alálọ̀mọ́ yìí ni mo tún.
I act ni. Ẹ nà ó ṣe owó tí mo gbà ni. So owó iṣẹ́ tí mo dẹ̀ ṣe gbọ́dọ̀ yọ you know.
Nǹkan tí mo fẹ́ máa gbọ́ ní fẹ́ kó ju bẹ́ẹ̀ lọ ṣáàlà.
Ó máa ju bẹ́ẹ̀ lọ. Trust me.
Èrè àdéhùn làdéhùn o.
Mo ti gbọ́. Ah, ọkọ ará ìlú òyìnbó. Àkókò kan táwọn náà ṣe náà.
Fẹ́ relax.
Relax, you are free to relax. Kí ló ṣe?
Nǹkan dísìlì mi náà. Mi jẹ́ kí píẹ̀ máa sùn.
Sorry. O lè relax ẹ̀ lè sùn.
Láì kí n máa sùn.
Mo díẹ̀ sí, mo díẹ̀ sí. Sorry.
Fẹ́ máa bù mí.
Mi bù ẹ́. Ìwọ tó ń pọ̀ ló ṣe rántí pé mò ń bọ̀ ẹ́.
Fọ́nì jù. Ṣé nǹkan tó dáa? Èèyàn kan ló ṣe orí ló dá fún ni. Ìyàwó ẹ̀ tó wà lóyìnbó ṣé mo nǹkan tó ń ṣe? Èmi tí mo ní interest nínú ẹ̀ kó fi mí ṣe ìyàwó rẹ̀. Wọ́n kò máa pretend, kò máa act. Mi ò act o, mi fẹ́ di ìyàwó ilé ni, ṣé o ti gbọ́? Ah, èyí. Wow! Ah, ayé mi o. Ẹ wo nǹkan tó yẹ kí n máa jẹ, kí n máa act, kí n máa pretend. Ah, mi lè ṣe é mẹ́rin. Òjò o. Ẹ ò lè dá jẹ gbogbo ohun tó pọ̀ síbi yìí lè dájẹ́.
Pick up.
Jimmy is just a friend and nothing more.
Dọ́nà eré kí la já ń bẹ́kùn ṣe náà. Ọmọkùnrin Jimmy tó yẹ pé ìwọ àti ẹ̀ ní gbogbo wa, kí ni kọ́kọ́ tó dà yín pọ̀ gbogbo? I want to know.
Baby, baby,
Stop babying me, please. Excuse me. Stop babying me.
baby, baby, kò sí nǹkan kan tó dá èmi àti Jimmy rú. We are just friends and nothing more.
Just a friend.
Yes.
So you guys are just friends. Eré kí la já ń bẹ́kùn ṣe náà. Ọkùnrin ni Jimmy, obìnrin ni wọ́. Kí ló dà yín pọ̀ gbogbo? Eré kí la já ń bẹ́kùn ṣe? Look at me. Lóòótọ́ èmi náà níyàwó tèmi lé. Èmi àti ẹ̀dẹ̀ lájọ sọ̀rọ̀. Ẹ àwọn nǹkan dá èmi àti ẹ̀ pọ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ń fẹ́ ni mo ń ṣe fún ẹ. Kí ni nǹkan tó ń wá lẹ́yìn ọmọkùnrin? Just tell me. What?
Baby, just be calm.
I am calm. I am calm. I'm just angry.
Baby, ọ̀rọ̀ yìí ò lè tẹ́lẹ̀ náà. Okay.
Oh, ṣé o fẹ́ kó le?
Mi ìfẹ́ kó le. Just take it easy.
Okay. Tó bá ti fẹ́ kó le, nǹkan tí bá sọ fún ẹ̀ sìn máa tẹ̀lé. I don't ever want to see you people again together.
Okay, sir. A fẹ́ jẹ. Uncle Kọ́ládé, ọ̀rẹ́ àfẹ́sọ́nà mi. Ṣàlàlélẹ̀ ni àbí Olúwa ti fẹ́?
Friday ló pè é. Mi ò fẹ́ kí Friday yẹ o. Mi ò dẹ̀ fẹ́ iṣẹ́ tí ò ṣe kìíní kó bá ń ṣiṣẹ́ mi dáadáa ni.
Ẹ trust me now. Okay, ó dà.
Fẹ́ kí wọ́n ṣì máa ṣe kó máa ṣiṣẹ́ dáadáa.
Ẹ bọ́ lọ́wọ́.
Ah, àbúrò báwo ni? Ṣé o wà kọjọ́ mẹ́ta? Báwo ni my dear? Ṣé o wà okay?
Àǹtí, ó làpẹ́ fẹ́ jáde.
Ẹ jáde ní if not pé ẹni tí mo sáré àtẹ̀sẹ̀ bá má bá mi lé.
Ẹ ra mà.
Ẹ ṣe ẹjọ́ ọ̀rẹ́ mi tó jẹ́ àbúrò yìí fẹ́ fi wá sùn, Abdulateef.
Láti kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ kò sí nǹkan tó ṣe. Nǹkan rẹ náà ni nǹkan ayọ̀ ni. Ó kàn ló ń ṣe yán bí ọ̀kà ni. Tèmi, ẹ wọ ọmọ ẹ̀. Báwo ló ṣe rí? Ṣé lè yóò fine tó? Ṣé lè yóò bójú mọ̀? Ṣé lè yóò níwà? Ẹ lè má mọ̀, ó níwà, ó tún mọ jẹ́ sí èmi mọ́ mọ́ yẹn. Abdulateef fún lóyún, ó náà wọ́n gbà. Bẹ́ẹ̀ ni àǹtí mi, kò gbà. Sọ̀rọ̀!
Ó fún mi lóyún náà ò gbà ni.
Kí ló tún sọ?
Ó náà máa pa mí.
Ó fẹ́ pa.
Olóyún oyún.
Ó wà bẹ́ẹ̀.
Kò má dára sí lóhùn. Kò ní gbà kí ni? Wo tèmi bá tiẹ̀ ti gbà kò ní choice tó máa gbà ni. Torí kò ní òkè méjì lẹ́yìn ọ̀run tèmi náà lọ. Ṣùgbọ́n
Pé wọ́n sọ fún ẹ, àmàlà ẹ̀ wéèsì.
jẹ́ wọlé, jẹ́ wọlé, jẹ́ wọlé, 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 wọlé.
Àǹtí mi ẹ dúró. Máa jẹun kò tí ì yá. Kò tẹ́mi rò pé kẹ́ ẹ sọ fún òsì pé kémi àti ẹ lọ ká gbé mọ́tò yín mọ̀mọ́ drive ká lọ kó gbẹrù ẹ máa bọ̀.
Kò sí problem, ilé nílé ẹ̀.
Mo sọ fún ẹ, oúnjẹ òṣogbo.
Tí fi gbé wá ká mi mọ́ nílé. Ah, ó kà mí láyà. Ó sọ̀rọ̀, kò sí ọ̀rọ̀ tí ò sọ tán. Ó halẹ̀, ó sọ gbogbo ẹ̀, kò ní òun nà mí gan. Ṣé bá rí ọ̀rọ̀ tó wá ń sọ jù tó bà mí lẹ́rù lọ̀rọ̀ kú ikú ikú ikú. Èmi ò dẹ̀ tí ṣetán àti kú, ọmọ kékeré ni mí o. Ẹ̀rù bà mí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, mi ò fẹ́ kú o.
Abdulateef ló wà halẹ̀ bọ́ ẹ tó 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 yẹ. Torí wo mọ̀ ni kékeré làwa ti jọ dàgbà. Ṣó yẹ ṣó ní bó ṣe wà yẹn tó bá halẹ̀ mọ́ yàn. Sórí tó bá halẹ̀ mọ́ tó sọ pé àwa la máa gba wọ́kọ̀, àwa la máa gba, wàá ti lọ ta gbogbo ẹ̀ pé ẹ̀yin lẹ máa gbà ẹ̀ lẹ̀ ní kúrò preliminaries. First attack ló ní. Ní wàá jà ẹ̀ tán, ọ̀rẹ́ tèmi ni, àbúrò mi ni, nǹkan kí nǹkan tèmi bá ti bá sọ máa gbà bẹ́ẹ̀ ni. Wá ẹ máa mú ẹ lọ sí ibi tó tún jẹ́ pé òkè tó bá bílí bèbè àwọn tó tún le jù mí lọ tí màá tún lọ sọ fún wọn tó yẹ pé 100% táwọn bá sọ la tún máa tẹ̀lé ìyẹn tún kọ́. Kó o bẹ́ẹ̀ o, ojú burúkú lọ fún méjìká wọn lè fi wù ẹ ìwọ ọmọ tó dáa tó yìí. Bó tí màá tún gbé ẹ lọ 100% ni, even more than that.
Ẹ ṣọ́.
Oh oh, kó ló rẹ.
Ọkàn mi balẹ̀.
Fọkàn balẹ̀.
Ah, ẹ ṣé.
Fọkàn balẹ̀.
Ṣé gan tí má ti ń rí yín bá ọkàn mi balẹ̀.
O ṣe àmàlà tẹ̀fọ́ yẹn dà.
Bàbá yìí gbé wá.
Omi tó bá tutù náà tẹ̀lé o.
Dùn mí nínú.
Sà, ṣé ẹ bí pé mo kàn gbé jáde láti inú bedroom?
Mo ní pẹ̀lú
Sà, ẹ kó bá lè dá náà sà. Láwọn ìgbà tẹ́tí máa ń bá èmi àti Lateef sọ lọ́jọ́ tó ti pẹ́. Ọ̀rẹ́ mi, ẹ ṣáà mọ́ṣẹ́ mi sà.
Ẹ̀wọ̀n kú jókòó. Àǹtí ẹ̀wọ̀n rẹ̀ wà pọ̀. Ọ̀gá o.
Nǹkan ayọ̀ náà ni mo ti torí ẹ̀ wá sà. Bẹ́ẹ̀ni sà. Torí pé mo mọ̀ pé ẹ mọ̀ bọ̀ máa introduce ẹ sí sà. Bùkọ́lá lòun sà. Òun ni ìyàwó Abdulateef ni àmúwá hàn yìí.
Abdulateef tèmi.
Kò wá ṣe ìyàwó ẹ̀ nìkan sà. Ó ti lóyún sà.
Ó ti lóyún.
Ẹ ra sà.
Orí mi wú ẹ. Ìyàwó Abdulateef tèmi. Kí lorúkọ ẹ? Pẹ̀lẹ́. Níta sọ yìí ló tọ́ ní abẹ́rẹ́ kan dábẹ́.
Sọ fún wọn.
Dájú tó tọ́ ni.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Èkìtì ní sà.
Ta ni bàbá ẹ̀?
Agboolé Ọbaṣáyà ni.
Ọbaṣáyà.
Bẹ́ẹ̀ni sà.
Èkìtì kété.
Èmi tiẹ̀ lálàá kan jẹ tàbí ìjẹta nígbà.
Kí a ti a ṣe yí sí o.
Èkìtì kété.
Ìlú alálùbáríkà.
Bẹ́ẹ̀ni sà.
Wà á bí wàlẹ̀, wà á bí ẹ̀fẹ̀, wà á bá kọ, wà á bá bo. Ìbejì ló fi máa bẹ̀rẹ̀ nù.
Ẹgbẹ́ ta lè mi rí sà.
Jókòó jókòó.
Ẹ ṣé sà. Ẹ ṣé dájú.
Olúwa máa ṣe o. Alhamdulilayi rabbil alamin.
Dájú, èmi tiẹ̀ lálàá kan pé tó bá máa padà bímọ ìbẹ́ta.
Dáàdì, ṣe tí wọn tó ṣẹlẹ̀ ni pé ṣe rí Láti, ṣe rí kò sí nǹkan tá a ti bá sọ lórí ọ̀rọ̀. Ṣé tó bá ṣe ń bá sọ̀rọ̀ báyìí, tó bá tutọ́ sókè báyìí, ó máa fojú gbá ni. Kò fẹ́ rí mí ọmọbìnrin lórí àtọ̀ lára. Ó lóun ò ní gba oyún yẹn. Tó ẹ̀mí pẹ̀lú Fọláṣe ní pé ká dàbí ọgbọ́n kára mú wá sọ́dọ̀ yín jẹ́jẹ́. Torí mọ̀ pé tó bá ti dọ́dọ̀ yín, torí nǹkan tẹ́ ń gbàdúrà fún, ẹ máa gbà lọ́wọ́ wa náà ní sá.
Ó ń ṣeré ni. Ṣé wọn pa àwàdà kọ̀ọ̀kan wà tẹ́ máa ṣe láàárín ara yín? Kò gbọ́dọ̀ gbé yẹn dọ́dọ̀ mi. Kò ní gba kí ni?
Ó yà wá lẹ́nu.
Eléyìí tẹ́mi ti rí.
Lọ́jọ́ kù sẹ́gbẹ̀ẹ́.
Ìyàwó mi lélẹ́yìí, ọmọ ìwọ ó ti bọ́ sáyé. Jẹ́rìí. Tí mo torí ẹ̀ wá lọ́ lójú ọjọ́ tí mo lò bẹ́ẹ̀ kò ní bá bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Kò ní bá, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Wo fọkàn balẹ̀ o. Fọkàn balẹ̀. Ẹ́.
Irú mi tí wọ́n lè ṣe pẹ̀lú dáàdì mi lẹ́yìn.
Abdulateef, irú question wo ló ń bí lọ rẹ̀? Ṣé wọn ní láti lọ bá bàbá ẹ̀ kan lọ bá yọ ni? Àwọn èèyàn wá dùn wáyé ọ̀tún mi ò tún ní kan náà wá sí.
Láì jẹ́ bí mo jẹ́ kó mọ̀ yìí. Èmi ò ní lọ bá daddy tiwọn lẹ́yìn yìí. Àmì ọkọ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ tí n bá fẹ́ lọ rí bàbá wọn.
Jóná, ìjọ mọ obìnrin yìí.
Mo ti rí lẹ́ẹ̀kan.
Orí rí lẹ́ẹ̀kan.
Lẹ́yìn ẹ̀kan yẹn mi ò bá tún ríra mọ́.
Lẹ́yìn ẹ̀kan yẹn.
Mo sọ fún ká má ríra mọ́. Ó wá fún mi láwọn information. Nonsense information. Pé òun lóyún. Ṣé mi nìkan mo fẹ́ ni? Ṣé mi nìkan mo fẹ́?
Ṣọlá
Láti ẹ̀yìn ẹ̀fọ́ àwọn ilé ìbáyìí. Ẹ̀yìn fún ọ láyé jẹ́ wa.
Abdulateef.
Ẹ wo wo.
Ṣe Ó ṣe mọ̀ pé o fẹ́ dùnú mi. Ìdùnnú mi ò sí lọ́wọ́ àfi kó máa bà mí jẹ́ gbogbo wa. Tí mò ń gbàdúrà fún, tí mò ń wádùn àfún, tí mò ń pé wọ́n lọ́ọ̀ lọ́sàn-án lórí pé kó fún mi níyàwó rẹ kó lè bímọ fún ọ. Ọmọ wa lóyún tán ló fẹ́ rí mi ẹ̀ látàn. Mo ṣe lé mi. Só fẹ́ nà ni. Jẹ́ sọ kan fún ẹ. Lẹ́yìn eléyìí tí mo mọ̀ ní gbọ́dọ̀ tún rí ìyàwó kankan. Ó gbọ́dọ̀ pé kò níyàwó kankan mọ́.
Ẹ ṣé daddy.
Ìyàwó mi lélẹ̀.
Ẹ ṣé daddy.
Bẹ́ẹ̀ni, ìyàwó rẹ̀.
Yóò ọkọ ẹ̀ náà ní. Ìwọ lọ́kọ́ lọ́yìn.
Kó bẹ́ẹ̀
Ṣé mo pé àwọn ọkọ̀ tí mo sọ fún yín pé wà láàbọ̀?
tọ̀nà bo
Ó lẹ ṣiṣẹ́ kó bí lọ yẹn.
Tó wà lábúrọ̀dì.
ìlú wo?
Tí mo sọ fún yín pé wà London.
Ok, wọ́n káàbọ̀.
Kéyìn àbí kábọ̀?
Ìyàwó ẹ̀ lèmi mọ̀ yìí.
Ẹ̀yin lẹ máa fẹ́ àwọn ọkọ ẹ̀ nìyí o.
Ọ̀gbẹ́ni kò jẹ.
Tó ti gbọ́ àwọn ọkọ ẹ̀ nìyí.
Fọkàn balẹ̀, ilé ló wà.
Ẹ ṣe sà, ẹ ṣe.
Fọkàn balẹ̀. Wo ẹ tó bá ní wọ́n gbélé, òun náà gbé bòmí. Fọkàn balẹ̀.
Ilé ìdílé fàtò yíwọ ìlàbínú báwo lẹ wọn. Lọ́jọ́ kò ti dá.
Abdulateef Ọlájùwọ̀n, ọ̀kan làwọn tèmi nìkan. Baby, ẹ̀yin ojú mi, ọkàn mi, ìfẹ́ mi. Baby, you know I love you. Ṣé mo kí mo nífẹ̀ẹ́? And ẹ̀yin ojú mi nìyẹn. Ṣé o mọ̀ pé mo ò ní pẹ́ padà? Baby, má dà mí o.
Sọ ibi tí a bá dé yìí, mo ṣì ń dá love mi fún ẹ. Ha!
Are you sure?
Sórí inú yìí tó bá jẹ́ kó ṣe ṣì ni, màá ṣí inú mi fún ẹ, then you know I love you.
And you know I love you too. I'm so happy. Okay, baby, just give me 5 minutes.
Where you going to?
I'm coming. I'm coming. 5 minutes. Ó ti sáré miss me. Yeah. Abdulateef. Okay, take this. Yeah. Tó bá open ẹ̀, wọ́n mọ nǹkan tí mo gbé lé ẹ lọ́wọ́. Baby, this is my life. Gbogbo property pọ̀ sí mi tí mo jogún, gbogbo ẹ̀ ni mo gbé lé ẹ lọ́wọ́ ẹ̀. Take it.
Ó dé wá ṣe ìlérí fún ẹ lónìí wípé you will never regret loving me. Ó gbé gbogbo ayé ẹ lé mi lọ́wọ́.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ mi.
Irú èèyàn bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Mo dẹ̀ ń sọ níwájú Ọlọ́run àti ènìyàn lónìí.
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ.
Mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ọmọdé ò kí ń mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ.
Jókòó. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n gan mọ̀ fúnra rẹ̀ wípé nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. Tó kò sí nǹkan tá a lè ṣe. Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ó ti gbiná, ó sọ̀bẹ lẹ̀. The damage has been done. Ó ti ṣe náà.
Ìsọkúsọ rẹ̀ sọ. Ẹ wo ẹ̀gbọ́n náà Báyìí o, kí ló máa ń ṣe yín náà? Ah, ọ̀gbẹ́ni, mo ò ya màá fẹsẹ̀ sífìlà ó yẹ ó ya wèrè ṣá.
Sir.
Ìwọ ní God níwọ o kẹsẹ̀ lẹ́sẹ̀ o wá sí ilé tiwa àbí o wá bẹ̀bẹ̀.
Ẹ sà, mo fẹ́ ṣàlàyé fún yín náà ní sir.
Túnjí, Túnjí,
O já wèrè ṣá. Àlàyé wèrè wọn ló ṣe. Ah,
Túnjí, okun kì í wúru káwa rúru.
ẹ bá gbọ́ wọn yóò jáde irú òwe rẹ̀ gbà yẹn. Ẹ ti tutù jù darẹ́, ẹ ti tutù jù jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìtutù òṣì tẹ́ tutù lọ́nà yẹn tọ́nu lẹ̀ ilẹ̀ tẹ́ dààmú lé lórí tọ́gbà lọ́wọ́ yín.
Sir, I can explain, sir. Mo lè ṣàlàyé fún yín. Ó máa ẹ jọ̀ọ́ nítorí ẹ má bínú sir.
Ẹ explain wèrè wo ìwọ kó ẹsẹ̀ lẹ́sẹ̀ wá síbẹ̀
Ẹ jọ̀ọ́, I'm sorry.
Má nà án.
tí bá la ojú mi mú èjì yẹn wọ́n yẹ kó sì jáde ó jẹ́ wèrè ṣá bá
Ẹ kí n máa ẹ má bínú sir.
orí ẹ̀ yí dànù.
Túnjí, Túnjí, take it easy.
Ẹ wo ẹ stop ẹ jáde, ẹ stop ẹ. Kí ló ṣẹlẹ̀ ọgbọ́dọ̀? Tí mo sì máa ń sọ fún yín nìyẹn. Ṣé ẹ̀yin ọmọ ọkọ tọmọkùnrin yẹn ṣe ni? Ẹ lè gbà láyè, ó lè jókòó sí ìbàyí, ó wrong now. Ṣé ẹ mọ̀ pé ó ti fẹ́ gba yàgò tiwa jẹ́ ni? Ẹ dá mi lóhùn. Ẹ wu ọmọbìnrin yẹn ń ṣe ló ń ronú káàkiri nígbà tó ṣe wèrè yẹn fún tán. Ẹ lè tún ṣìgbà láyè, ẹ wá ń bá sọ̀rọ̀, ẹ bá ṣe bẹ́ẹ̀. Ẹ bá láì gbogbo yẹn o.
Mo ní sùúrù lójoogun ayé, ní sùúrù.
Ẹ bẹ̀rẹ̀ ọjọ́ kan ẹ bá sọ̀rọ̀ mọ́ jáde, kí ló ń jó onísùúrù ló ń jogún ayé? Bó lẹ ti gbọ́ yẹn, onísùúrù wo ló ń jogún ayé? Ẹ wá ṣé ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń túnṣe ni? Àìmọye ní ìjọba ìgbà máa fi yanjú ẹ nígbà tí máa tún ní ọmọkùnrin yẹn nígbà tí bá rí máa nà ẹ méjèèjì papọ̀ ni tí máa sọ̀rọ̀ sọ ẹ.
Òun nìkan lálágídí nínú fámílì wa. Ibo la máa ti lè sí báyìí sí?
Ìlú òbọn mò ń gbọ́ yìí. Kí ló dé? Ta ló yìnbọn? Ta ló yìnbọn?
Olúwa mi o, wàhálà ti dé o.
Ta ló yìnbọn?
Àwọn ọmọlẹ́bí burúkú kan wà, àwọn méjì tó máa ní mọ́tò lọ́ dírẹ́fù lọ, lọ́ dírẹ́fù lọ. Ṣàdédé báyìí, ìbọn ó kọ̀ sí lọ bá olúwa mi kékeré. Lórí pa pọ̀ pọ̀ pọ̀.
Ó bọ́ Abdulateef.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣọ́pẹ̀ sọ̀rọ̀ ní ìwúre. Ṣọ́fíìsì ẹni lè ní. Ṣebí kí sì lọ́fíìsì tiẹ̀.
Ṣé kò ṣe nǹkan kò ṣe?
Ẹ wá, mo yọ̀ fún yín. Ọmọ yìí ti jáde láyé, ó ti kú dànù, rest in peace.
Ẹ dàgbà mi o. Kí ni sọ̀gá?
Ẹ ọ̀gá, sálárì ló ń ṣe kókó.
Olóògùn ni ọ́. Bí ṣe ń wọ̀, ó ṣe sùúrù ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Olúwa mi, Olúwa mi, ṣe dúró.
Ọ̀gá.
Ẹ fi
Ẹ̀yin lẹ wá pè tó ń burúkú ọ̀gá wa. Ọ̀gá àgbà.
má fi sí wàhálà lẹ́nu, fi wàhálà lẹ́nu gbé báyìí.
Yìí fi hà wọlé.
Ẹ take it easy, eh? Madam, the last time tí ẹ wá síbí báyìí, mo warn yín fún kankan. Mo ní kí ẹ má ever allow abortion again. But ta ló fún lóògùn tẹ́lẹ̀ lóye?
Chemist lọ́dọ̀ wọn ni mo ti lọ get oògùn.
It is wrong. Nígbà tí wáyé ìbànújẹ́ yẹn, mo sọ fún yín pé this will be the fifth one tí ẹ máa ṣe and kí ẹ má ever allow ẹ̀kú tó ṣẹlẹ̀ mọ́. Náà ẹ ti lọ ṣe é sìn. Now, you know what? Ṣé láwọn oògùn tẹ́lẹ̀ lóye sìn, ó ti bà wọ́n mi jẹ́. Yes. Ẹ lè ever fún inú ìlóyún mọ́.
Dókítà, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí.
Well, I'm very, very sorry. Màá pàdé kankan understand pé lẹ́yìn ilé ìtẹ́ ti ṣe yìí, ẹ gbàgbé. Ká ní pé márùn-ún yẹn bá bí mẹ́ta nú ẹ̀, mẹ́ta tẹ bá bí yẹn, irú ọmọ tẹ bá bí sáyé ẹ̀ mọ bó ṣe rí. But now sí ẹ gbàgbé pé ẹ fẹ́ lóyún àbẹ̀fẹ́ ṣe ní ẹ̀tẹ̀ mọ́ láyé. Yes! See, nurse.
See, tó bá ti ṣe kinní, just try and discharge fún ní oògùn tó wà nílé yẹn, kí n discharge kó máa lọ. There's no I share anything more. So, yeah, this man tí wọ́n gbé wá ní, how are you feeling now? Are you feeling better? Sorry. Sorry. Báwo ni? Feeling better. Better. Sorry. So báwo làwọn pains yẹn? Pẹ̀lẹ́. Àdàbí? Nice one, nice one, nice one. Oh, sorry. Okay. Tó máa ṣẹlẹ̀ ni pé màá ní kí wọ́n wá fún ẹ ní injection kan sí. So injection yẹn ti bá fún ẹ títí àárọ̀ ọ̀la, ó yẹ kí pains yẹn ti lọ finally. Yeah, lágbára Ọlọ́run. All right, take care. Pẹ̀lẹ́. Sorry, tó bá ti ṣetán sí wọn bá mi fún ní injection yẹn.
All right, sir.
Then ṣé last drip ẹ lélẹ̀?
Last one lélẹ̀.
Okay. Bá mi gbé file ẹ̀, so mi go through file yẹn, yóò máa yẹ bẹ́ẹ̀ kan sí
All right, sir. Màá mú wá fún mi lọ́fíìsì.
Yẹra fún.
Ọ̀rẹ́ mi, kí ló wá ń sọ fún báyìí? Ó sọ tí ẹ ní ayé ṣì wà ń ta rẹpẹtẹ, má wọlé, má wọlé, má wọlé, ṣojú gbọ́n, má wọlé.
Sọ fún ẹ nà.
Ah, Ṣadé!
Sọ fún ẹ nà. Sọ fún ẹ. Èmi mọ̀ ṣé mo máa sọ fún ẹ?
Ó ní mi lè bímọ mọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bàbá wo ni?
Bàbá tó wà nínú ward 2 yẹn.
Really?
Ó ní kí lọ ṣe test fún ẹsẹ̀ yìí, mo bá discover
Goodness.
Nurse, ó máa ṣe nǹkan fún mi sí.
All right, sir.
So, wọ́n bá mi get àwọn colleagues ẹ̀.
Okay.
So, ẹ bá mi lọ pack bàbá yẹn kúrò ní ward.
Okay, sir.
And please tell them, anybody má break any news fún Lateef. Huh?
All right, sir.
When it's time for me to tell him, I will go there and tell him.
Yes, sir. All right, sir.
Ọmọ mú kàrà tọmọ òkànnà sókè. Èmi ni á. Èmi ni aláàmú kàrà tọmọ òkànnà sókè o. Èrú bá mi, mo rẹ ní agbé mi ní. Mo rà pé ọ̀tàn ọ̀tàn wèrè kalẹ̀. Kọ́lọ́ mo yẹ kí wọ́n la tiẹ̀ ọ̀bọ̀n náà. Iná jẹnẹrẹ́tọ̀ rẹ̀ mọ́ nídà. Òyìnbó ṣe gan. Iná gbẹ̀ngbẹ̀ ìyá ni. Ẹlẹ́dùnmarè.
Ẹ lẹ o, elémùrè, ẹ lẹ o, ẹ kọ́ wọlé mi o.
Iná mọ́jú ọ níṣẹ́.
Olórí burúkú ààrẹ ń parọ́ bẹ́ẹ̀ tó bí bú mike. Ṣé bú mike wà lára ẹni? Ṣé o gbé bú mike sínú ni tó wẹ̀ wá rinlẹ̀ tó rinlẹ̀ tó rinlẹ̀ tó rinlẹ̀? Gbogbo ariwo wèrè tó ń pa káàkiri inú kọ́mpàdì yìí. Pẹ̀lú bí kọ́mpàdì bó ṣe kàn gbogbogbò sínú kọ́mpàdì òdù rárá. Ó wá pariwo wèrè. Ṣé bú mike wà lára ẹni? Tí gbogbo ohun ẹ tó ní ilẹ̀ bí rédíò wá ń bí. Má bọ̀, yẹn mú kàrà yá yọ sókè. Èkìtì kété.
Wèrè ní òre o. Lọ́lá mi lójú bọ̀ bí olókè ilẹ̀, omi lójú wọ̀n lójú wọ̀n bí ìyá ayé rẹ̀ bọ̀ yẹ kọjá ìdajì. Kí ètì ẹ? Ṣé ìwọ ni ọ̀gá kí kó ní ìṣòro ni? Àwẹ̀ ẹ̀ka yé ni o. Kí ilé ìbá máa kan, ìbá dàrú. Gbogbo Nàìjíríà ìbá ní pírọ́blẹ́mù. Kí ọ̀gá kó mi sọ oṣù fún wa kí ìbá ti ní ìṣòro. Wo àbùsẹ́bùsẹ́ o, owó oṣù ló jẹ èmi lógún jù.
Lẹ́nu tiẹ̀, eléwé kí làwọn ti ṣe yìí sí o.
Bí ẹni.
Èkìtì kété.
Àwẹ̀ àwẹ̀ àwẹ̀. Lè ṣe Èkìtì, Òjẹ̀sà ọ̀nà òní mèrè. Kí o bá mi gbọ́ eléwúrẹ́ Òjẹ̀sà, eléwúrẹ́ Òjẹ̀sà, èmi kàn lẹ́gẹ́ bẹ́ẹ̀. Òjẹ̀sà ni ó lè kọ́ Òjẹ̀sà rẹ̀. Àrògùn yọ. Òjẹ̀sà rẹ̀ o, àrògùn yọ. Yèsẹ̀ gbọ́dọ̀ fọ́ọ̀kan mọ́ Ọbọ̀kún rí. Ẹ má kọ Èkìtì, Ìjẹ̀ṣà ni.
Ìjẹ̀ṣà ni eré àti ọ̀ká.
Bẹ́ẹ̀ ni kó tó arànjú òsì.
Ẹ̀yin lè rà àtọ́ka orí ẹ̀ tí lọ ti dànù. Á jẹ́ pé ìbọn tó ba ọ̀gá, ẹ̀ ṣe pé bóyá pé ẹgbẹ́ mi ló lọ bá wọn. Tọ́pẹ́ mi gangan ló ba ọ̀gá tó ṣe pé ẹgbẹ́ mi ló lọ dúró sí. Ohun tó ṣe ọ̀gá ọ̀gá yẹn bá bọ ọba tọ́pẹ́ ọ̀gá ló ṣe. Báyìí tó ṣe máa wà. Báyìí tó ṣe máa gbowó oṣù.
Arúgbó ẹ̀rọ Olódùmarè. Ìbọn kan tí ẹ lè bá ọ̀gá tó yí ọ, bàbá ọba kó ìbọn lè bá òun ní ìbọn ti bá a nì. Tó yí ọ, òun ní ìbọn bá kí ìbọn bá ti bọ ọ̀gá ká sanwó oṣù àbùsẹ́bùsẹ́ o.
Olórí burúkú olóṣì tó dé ṣàkì sórí. Ṣàkì tó dé ìyẹn jẹ́ kó rí ẹ pé bá a wà á jẹ́ pé òde ṣàkì ni ó máa ní ọpọlọ ni wèrè adé pé ó wà bẹ́ẹ̀ nígbà tí ọ̀gá ọ̀gá gbẹ́mìí mi ni. Tómi àti kúkú kúkú bá mú síbi wá láti kíṣìnì lọ́bẹ̀ àwọn lẹ́nu báyìí háì ní bàbá bá gé síbi jẹ lọ́rùn
Iye Olódùmarè. Ọdún síbi láì ṣe kúlí. Ọrùn.
kọ́ tó kú ọrùn ó Lẹ́búlẹ́bú ló bá gbẹ̀mí mi olóburúkú rẹ ìwọ sí ń bẹ̀.
Ọ̀run síbi lẹ́nu. Bàbá bá rún síbi lẹ́nu. Sí èrè ni fún oníbúrò lẹ́nu kan fún oní upper court ní kọ́kọ́ síbi dà ẹlẹ́kan wọn kan mọ́ jẹ síbi tán lọ.
Àmọ́ ọlọ́ máa fọ́ kọ̀ọ̀rùn blò olóṣì lọ fún wọn blò lọ́rùn. Lóbi òun kì í sọ fún ẹni oníwèé tó ń kọ yóò fọ́lù mẹ́wàálẹ̀ wéré o.
Ikú ọmọ dúró.
So, Latif, ṣùgbọ́n mo fẹ́ kó ní belief kan pé gbogbo treatment ẹ̀dá Ọlọ́run ló ní gbogbo iṣẹ́ dédé ló wà. We can only try our best on patients, but tí ọlọ́jọ́ bá lóun ti dé, ẹ̀dá kan ò lè dá dúró. I thank God for your life. Inú mi dùn pé gbogbo treatment a ṣe fún ẹ, Ọlọ́run gba àkóso. The only place tí a ti ní problem òun ni tí bá ṣe treat daddy.
Kí ni àwọn àpamọ̀ àpamọ̀? Go straight to the point, doctor, now. I mean, like àwọn bẹ́ẹ̀ ṣe kí ló ṣẹlẹ̀?
No, just cool down. Kò sí nǹkan tó ṣe daddy. Ṣé wọn with that shock tí ó ṣẹlẹ̀ sí wọn jọ yẹn, at least wọ́n gbọ́ gunshot yẹn, màá sọ fún ẹ sí pé
Kí ló ṣe daddy?
Cool down, Latif. Ọkùnrin ni ẹ, ó ń ṣobìnrin náà. Just cool down for me. Sórí tí ọlọ́jọ́ bá dé, ẹni tó lẹ̀mí òun ló máa ń gbẹ̀mí. Tó bá dẹ̀ dé bóun fẹ́ gbẹ̀mí lára èèyàn, ẹ̀dá kan ò lè dá dúró. We can only try our best as a doctor. A lè tẹ́lẹ̀ mi dúró. So, Latif, a gbìyànjú agbára wa. We did our best. But I'm sorry to tell you this. Daddy ti kú.
Daddy say what?
It's okay, it's okay. With the gunshot, with the gunshot on you. But oh, need that to pariwo jù. With that, just cool down, cool down, cool down, cool down, cool down. It's okay, it's okay, it's okay. Sorry, Latif, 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 sorry, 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 Latif.
Ọ̀gá, ọ́fíìsì mo ti ń bọ̀ ẹ̀ sìn. Torí tí gan ló jẹ́ kí n sá wálé pé kí n wá wò yín wò pé bóyá ẹ ti jẹun
Ìgbà tí mo ń ṣàrògbò, mo ti kíkì ara mi.
Wà lára yín báyìí.
Ọpẹ́ ní fọlọ́.
Gbogbo àwọn workers wa náà wọ́n wà òkè, mo ti sí ìkòwé. Àwọn woman ta fẹ́ supply ọjà fún ẹ, ó pè é ọ̀bọ̀ tí mi ò pè é.
Okay, ó better. Torí bí wọ́n ṣe máa bá sọ̀rọ̀ kọ́ lèmi ṣe máa bá sọ̀rọ̀. So bó ṣe gbé yẹn, ó ti máa mọ̀ pé I'm not with the phone call or I'm busy. So yeah.
Ilé náà wà ká ọ̀run ọdún kọ́ sí èsì pẹ̀lú àká ẹ kú jókòó Olúwa mi. Ẹ kú fàájì.
Kí ló ṣẹlẹ̀?
HOD HOD, ẹ kú tọ́jú ọ̀gá.
You say I'm doing something. You want to say something, say it and get out of my sight.
Ẹni èèyàn lẹnu géètì tó fẹ́ rí yín. Mo ní dúró, ó ti lè wọlé o, jẹ́ kí n lọ rìpọ́tì fọ́gà náà bó ṣe máa wọlé ọwọ́ ọ̀gá ló wà. Òní mo ní kí wàá sọ fún yín.
Ṣé ni mímọ̀ tiẹ̀ ni?
Ẹ mo mọ̀ wọ́n, ìyàwó yín wà àti tó máa ń wá bí tọ́pù pàpà ìtọ́nú mi lára dẹ̀.
Ìyàwó ta ni? Kí ló sọ pé òun fẹ́?
Ọ̀sán o, ọ̀sán tó fẹ́ o.
Sọ pé kò lè wọlé, má jẹ́ kó wọlé.
Ẹ ṣàyè.
Tó bá fi lè wọlé, iṣẹ́ ẹ̀ tán náà gbà ẹ̀.
Ọ̀gá, ẹ jẹ́ ká kó tẹ̀ wọlé náà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kó wọlé wá ṣe kí ni? Ẹni tó drug mi tó fẹ́ pa mí. Ah, tó bá pọ̀ tá mi ti bá bẹ̀ lọ́nkọ́.
Mo ti wà nílé ọjọ́ ti pẹ́ náà, mi lè gba Bọ̀dé fún yín. Ẹ jẹ́ kó wọlé náà ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Kó wọlé. Ok. Jẹ́ kó wọlé.
Àwọn kan lọ́mú yẹn wọ́n kó ẹ kó mi bá ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ òsì.
HOD, ẹ̀mí ọ̀gá.
Ẹ kó sì lọ wọ́n náà dáwọ́ ẹ̀.
Ṣé ìyàwó rẹ̀ kan síbẹ̀?
Tèmi bá ti kú ńkọ́? Imagine.
Ẹ má bínú, torí náà ni mo ṣe wá pé kí n wá bẹ̀ yín.
Bẹ̀mí pé kí ni?
Mi ò lè gbẹ̀mí yín. Ẹ wo ìfẹ́ tí mo ní sí ló jẹ́ kí èmi náà ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn.
Ìfẹ́. Ìfẹ́ ṣe yẹn exist àbí? Lo drug mi, lo rún mi. O drug mi to the extent pé òun rún mi, mi ò tají, mi ò mọ̀. Àbúrò kúkọ́ náà pè yẹn.
Mo mọ̀ pé kí èmi náà lè di ìyàwó lẹ́yìn ni. Mo rí pé ẹ nice gan. Nítorí yín tí ẹ máa fi ríru yín ṣọkọ yín ò lè regret pé òun fẹ́ yín náà, ẹ má bínú.
Èyí tí wọ́n ṣe yẹn, tèmi bá bá bẹ̀ lọ́nkọ́.
And again gan, oyún tí mo sọ pé mo ní fún yín. Ìgbà tí mo gbọ́ pé wọ́n ní nǹkan ṣe yín, shock yẹn, ó jẹ́ kó oyún yẹn, ó jẹ́ kó bàjẹ́ lára.
So o tún ti boyún jẹ́ àbí?
Oyún ti bàjẹ́.
Ọ̀rẹ́ mi pọ̀ ti pọ̀ ọmọ. Ẹ̀ kí wàá tún ló dé báyìí sìn. Èwo ló fẹ́ gangan báyìí? What do you want?
Mo ti wá bẹ̀bẹ̀ lásán ni.
Okay. Mo ti dáríjì ẹ̀.
Lámẹ́bẹ́! Lámẹ́bẹ́!
Olúwa mi o.
Jọ ẹ ṣe o.
Kí lẹ fẹ́?
Ìwọ lọ sí gate fọlẹ́bù dá padà jẹ́ kó máa lọ.
Mọ̀mí.
A ti gbẹ́bẹ̀.
Àdàfọ̀ ó yẹ gbéra.
Ok, ẹ ṣe.
Ẹ gbéra sọ.
Ó dàbọ̀.
Dẹ́ẹ̀dẹ́ olúwa mi.
Ire o.
Ara yẹn ṣe ìyábọ̀ díẹ̀ díẹ̀ ni. Ṣèpá yẹn ṣe ìyábọ̀ ni. Ẹ má ṣe wà.
Ààrẹ bàbá ẹ ni ò yá.
Tí máa sọ pé nǹkan tó ṣe pé kò dùn mí, irọ́ ni mo pa ọ́, ó dùn mí gan-an. Ah ah, kí ló dé wájú máa ṣe rẹ̀ fún mi náà? Èmi gbẹ̀rù máa di ẹtì lọ́wọ́ ikú. O sọ pé mi ò jẹ́ kó lọ sí àtọ̀lọ́jẹ̀. What's the meaning of that nonsense? Kásìkò ti pa ẹ́ ńkọ́, kí làbọ̀ máa sọ? Nonsense ló ṣe yẹn náà. Wọ́n ṣe máa lọ free ẹ̀. Ọba wọn release ẹ̀ kúrò lé ọ̀dọ̀ ọlọ́pàá náà. Ọba jẹ́ kúkú síbẹ̀ kó jẹrà síbẹ̀.
Àǹtí mi, ẹ jókòó.
Mi ò jókòó, mi ò jókòó. O fọ́nbù, mi ò jókòó.
Àní ẹ jókòó.
Ok, mo ti jókòó. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Why tó ṣe máa lọ free girl yẹn? Kí ló dé kó máa lọ free yẹn? Ah, tọ́tẹ̀ bá ti kú ńkọ́?
Ṣe rí gbogbo story tán sọ látọjọ́ ẹ̀, ó fẹ́yàn ṣòwò mi kò bó ní ṣègbàṣàwo kò lè bóbìnrin ṣe. So mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin dáadáa lè mi sis. Ṣe mọ̀ pé kò sí anybody tó kù fún mi jù ẹ̀yin náà lọ? Ṣe rí gbogbo ogún tí mo ní yìí, bó ṣe ń dùn bó ṣe ń dán ẹ̀, ó ní ẹ̀gbọ́n tí mò ń fẹ́. Gbà tí bàbá ọmọ yẹn kú, ojú ọmọ olówó gidi. Gbà tí bàbá ẹ̀ kú, gbogbo property bàbá ọmọ yẹn náà wílẹ̀ fún. The next thing tọmọ yẹn dẹ̀ ṣe ni pé ó kó gbogbo ẹ̀, ó kó fún mi. Nítorí pé love mi, ó dẹ̀ trust me. So that's why tẹ́rí tán rí pé mò ń náwó property bàbá ọmọ yẹn ni mo fi ń live.
Pé kì í ṣe pé oṣù ògùn owó.
Ọlọ́run jẹ́.
Owó bàbá ọmọ yẹn ni tó fi sí nǹkẹ́ ẹ̀. But ṣe bó lọ introduce ọmọ kan sí aláàjì kan tó kú? Báwo ni yẹn ṣe jẹ́? Aláàjì kan tó kú.
Sis, package ni gbogbo yẹn jàre. Ìgbà tálájú jẹ́ kí n mí tó ń ná hypertension lé ní àtọ̀la. Lọ mú ìyàwó wá lọ ṣe gbá wọn ní òkòwò ni ẹ. Àwọn ọ̀rẹ́ mi tó tún lọ́wọ́ sọkúsọ. Ó dẹ̀ yá àwọn yẹn náà gbá yẹn náà. Bọ̀ wọn ní wọn trust gẹ̀ yẹn lọ́hùn mọ́ ní ṣe mo mọ̀ nǹkan tó ń ṣe ni tèmi dẹ̀ yé mi. Ṣé yín? So àwa package ọmọ yẹn, mo fọ́ ọmọ yẹn lówó gan sef ni. Mo ní kó lọ ṣe bí ìyàwó mi lọ́dọ̀ aláàjì. Bàtà aláàjì rí ọkàn wọn balẹ̀. The next thing tí mo máa rí kọ́kọ́ ṣe ìwé mọ́ mi lọ́wọ́ ni. Ọmọ yẹn padà lọ, ó náà lóyún. Inú aláàjì ń dùn. The same day tọmọ yẹn padà lọ tó nù náà kò jẹ́ kí n mọ kankan, kò ní sọ fún mi pé òun lóyún o. Tó bá àwọn ọ̀rẹ́ mi dì í. The same girl tó wá bá yín yìí náà ni o. The same day yẹn gbogbo àtún fi lọ́lẹ̀ èmi lọ gbé bèbí mi gangan ní airport. Ọjọ́ yẹn lọmọ yẹn dé, ìmọ̀ páwọn lè ti wálé. Mo máa délé báyìí, mo kàn bá wọn lé ni tó wá sọ fàlàjì pé àwọn lóyún tó mú ìyàwó fèkì lọlé.
Pé packaging ló bá dé.
Packaging ni, packaging.
Irọ́ ni, ẹ fẹ́ra yín. But láti ó bá ti ṣàlàyé fún mi tẹ́lẹ̀, ó bá sọ wọlé fún mi. Ọmọ tó ń sọ yìí á ti ṣẹ́ nìyẹn.
Obìnrin lẹ́yìn náà ṣe lè gbárù ẹ̀ ni. That is it o. The pressure was too much on me. Everybody like.
Ah, mo ti ṣọmọ yẹn o, ah, mo ti ṣe é o. Ah.
The worst part of it ni pé ní ọjọ́ yẹn bó ṣe bá àwọn yẹn nulẹ̀ báyìí, ó kọ̀ bínú lọ. Mo bẹ́ẹ̀ tì.
Láti ah, ó yẹ kí máa wá rí máa bẹ̀ àbí wọ́n pé lórí fóònù ẹ̀ náà ń tẹ̀. Ó mà ga fún gẹ̀yìn o, kò tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá. Ó lọ parọ́ fáwọn ọ̀rẹ́ ẹ̀ pòun lóyún, ó tún wá parọ́ fèmí náà pòun lóyún fún ẹ, lèmi wá ń dunnú. Ah, no, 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 gẹ̀yìn ò lè rọrùn o. Ah, nǹkan tó ṣẹlẹ̀.
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn. Nígbà òjò, nígbà ẹ̀rùn, for better for worse la fi ṣe, mo fẹ́ ọ. Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ.
Kí ni nǹkan tó ń wá bíbà? Kí ló ń wá nulẹ̀ mi? Jáde, tí ẹ kọ́kọ́ jáde náà mi fẹ́ rí ẹ.
Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn.
Mo ní kó kọ́kọ́ jáde náà. Wo ṣó fẹ́ kí tiẹ̀ jáde nílé mi?
Nígbà òjò, nígbà ẹ̀rùn, for better for worse la fi ṣe, mo fẹ́ ọ.
Ẹ kí ni nǹkan tó ń bẹ̀ mí fún sí? Kí ló fẹ́ kí n ṣe? Mo ṣe ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ṣé you know I love.
Kí má bínú, kí má bínú. Mo torí tiẹ̀, mo wá sí Nàìjíríà torí tiẹ̀. Owó wá fúnyàn lóyún.
So ká ní mi ò sí lè yín jọ yẹn náà, bí mo ṣe ní mọ̀ nìyẹn. Ah, in fact, o disappoint me.
Má bínú tó lọ. Ṣó mọ̀ pé ní family wa, a kì í kúnlẹ̀ fẹ́yàn. And I'm doing this for the sake of the love I have for you. And gbogbo nǹkan tó dẹ̀ ń sọ̀rọ̀ pẹ̀ náà kì í ṣẹjọ́ mi.
Wow! Ah, ayé mi o. Ẹ wo nǹkan tó yẹ kí n máa jẹ. Kí n máa act, kí n máa pretend. Ah, mi lè ṣe é, man. Ọjọ́ o.
Ẹ ò lè dájẹ́. Gbogbo ohun tó pọ̀ síbi yìí lè dájẹ́.
Kì í ṣẹjọ́ tiẹ̀, ẹjọ́ tèmi ni. Ṣebí mi mo fúnyàn lóyún, ṣẹjọ́ tèmi ni. Bẹ́ẹ̀ mo máa sọ nìyẹn, ẹ̀yin ọkùnrin ìkà nìyín, ìkà ni ẹ ìkà.
If you care to listen to me, eh? Ṣé orí oyún tá a dẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí náà, eh? Ó ní bó ṣe jẹ́ o.
Mi tẹ̀tí ráyè tiẹ̀ báyìí.
Mo ṣáà ń pẹ́ mi fi mí sílẹ̀ o.
Kí n máa fẹ́ sílẹ̀ kó kí ló fẹ́ ṣe.
Kò sí nǹkan tí màá ṣe, máa fún mi.
Hello? Eh? Kí lẹ́nu ṣẹlẹ̀ sí? Níbo?
Sister, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní òyìnbó.
Easy, ẹ take it easy. Kí ló ṣẹlẹ̀?
Mo dárò. Mo ti dárò.
Kí ló ṣẹlẹ̀, sister?
Mo ti dárò.
Kí ló ṣẹlẹ̀?
Yé yé.
Ẹ take it easy. Sister, kí ló dé?
Inú mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Inú mi, inú mi.
Kí ló ṣe yín ní easy? Kí ló ṣe yín, sister?
Ah, nǹkan ti ṣe mí.
Kí ló ṣe yín? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, sister.
Nǹkan ti ṣe mí o. Yé, nǹkan ti ṣe mí o.
Ẹni sùúrù, hospital, ẹni sùúrù, ẹni sùúrù, sister.
Nǹkan ti ṣe mí o.
Ẹni sùúrù.
Ah, mo dárò.
Sister, ẹ pẹ̀lẹ́. Ẹni sùúrù, sorry.
Yé!
Ẹ pẹ̀lẹ́, sorry, sorry.
Yé! Yé!
Easy.
Inú mi.
Ẹ pẹ̀lẹ́, sister. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹni sùúrù.
Yé! Yé!
Hospital.
Yé! Ah! Ah!
Kí ni wọ́n á fẹ́ ṣe báyìí? Oh sure, baby. Are you sure?
Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn. Lójó nígbà ẹ̀rùn. For better for worse la fi ṣe, mo fẹ́ ọ. Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn. Nígbà òjò, nígbà ẹ̀rùn. For better for worse la fi ṣe, mo fẹ́ ọ. Ìfẹ́ mi, mo nífẹ̀ẹ́ rẹ. Olómi, mo fẹ́ ọ tọkàntọkàn. Lójó, nígbà ẹ̀rùn. For better for worse la fi ṣe, mo fẹ́